Àwọn nǹkan tó lè dá mọ́tò wa dúró lára ẹ̀ òun ni wọ́n ń pè ní overheating. Kí mọ́tò wa máa ṣe overheating. Overheating òun ni pé kí mọ́tò kó gbóná kọjá bó ṣe yẹ kó gbóná. Lóòótọ́, tá a bá gbé mọ́tò kalẹ̀ láti alẹ́ di àárọ̀, dandan ni kí mọ́tò yẹn kó tutù dáadáa. Ṣùgbọ́n tá a bá ti bẹ̀rẹ̀ sí wà láàrin ìṣẹ́jú 15, 20 ìṣẹ́jú, 30 ìṣẹ́jú, wákàtí 1, wákàtí 3, wákàtí 4, a rí mọ́tò tó ń wà lórí ìrìn fún wákàtí 5, 7 àbí jù bẹ́ẹ̀ lọ, tí wọ́n á kàn sinmi díẹ̀ lójú ọ̀nà. Tí ó bá di wípé mọ́tò ń gbóná ju bó ṣe yẹ lọ, akẹ́kọ̀ọ́ sọ àwọn nǹkan tó lè fà á. Lára kan tó lè fà á òun ni bóyá wọ́n wo nǹkan kan tá à ń pè ní fan tó wà nínú mọ́tò. Ó máa ń wà nínú ẹ́ńjìn mọ́tò, á wà ní ọwọ́ wájú lẹ́gbẹ̀ẹ́ radiator ló máa wà. Tí mọ́tò bá ti ṣiṣẹ́, òun náà máa yí bí abẹ̀bẹ̀. Tó bá ti ń yí yẹn, ó máa fẹ́ atẹ́gùn sí ara ẹ́ńjìn mọ́tò àti radiator. Tó bá ti ń fẹ́ báyìí, kò ní jẹ́ kí mọ́tò gbóná kọjá bó ṣe yẹ. Tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ sí wáyà inú ọkọ̀ àbí àwọn ẹ̀yà ara ọkọ̀ kan, eléyìí lè fà á kí fáànù mọ́tò kó daṣẹ́ sílẹ̀. Tí fáànù mọ́tò bá daṣẹ́ sílẹ̀, ó máa jẹ́ kí mọ́tò gbóná lójijì. Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀, bóyá a gbàgbé láti dé omi orí cover radiator, radiator cover. Tá a bá gbàgbé láti ṣe léyìí, tá a bá ti rìn bí ìṣẹ́jú 15 ni omi tó wà nínú radiator bẹ̀rẹ̀ sí máa rú jáde. Tẹ́lẹ̀ bá ti rú jáde, omi yẹn máa kéré sí nínú radiator, á dẹ̀ fà kí mọ́tò gbóná kọjá bó ṣe yẹ. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, òun ni kó jẹ́ pé radiator yìí ti ní ìpalára kan tí omi ń jò láti ara ẹ̀ bọ́ sílẹ̀. Eléyìí máa jẹ́ kó omi tó wà ńbẹ̀ kó kéré tàbí kó gbẹ. Ẹlẹ́ẹ̀kẹrin òun ni wípé ó ṣeé ṣe kí nǹkan kan tí wọ́n ń pè ní water pump kó ti daṣẹ́ sílẹ̀. Bóyá ó daṣẹ́ sílẹ̀ tí omi ń jò ńbẹ̀, àbí kò sẹ́ omi, kò dá omi lọ dá omi bọ̀ bó ṣe yẹ kó máa dá lọ sínú àwọn ibì kan nínú ẹ́ńjìn mọ́tò. Eléyìí lè fà á kí mọ́tò gbóná kọjá bó ṣe yẹ. Tí n tá à ń pè ní air conditioner mọ́tò wa tó bá ń ṣiṣẹ́, tó jẹ́ pé agbára nǹkan tó ń yí radiator, compressor AC yìí kò gbé tó àbí kò dáwọ́ dúró lásìkò tó yẹ kó dáwọ́ dúró, wọ́n pè ní thermostat, tó máa ń jẹ́ kí AC mọ́tò kó ṣiṣẹ́, kó sinmi, kó bẹ̀rẹ̀ iṣẹ́. Ó dàgbà tá a bá ní fridge tó bá jẹ́ fridge dáadáa nínú ilé, ẹni tí pé ó máa ń ṣiṣẹ́, ó máa ń dáwọ́ dúró díẹ̀, á tó pick fúnra ẹ̀ tó bá yá. Tí nǹkan yìí ò bá ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́, ó máa ń fà á kí mọ́tò kó gbóná bọ́ sódì. Eléyìí tó tẹ̀lé òun náà ni nǹkan tá a pè ní tá a máa ń pè ní gasket nínú mọ́tò. Nǹkan yìí ó dàbí bíi tákàndá ni, ó wá gbé pọn dáadáa. Ó máa ń wà nígbà tá a bá ṣí ẹ́ńjìn mọ́tò láti orí. Bí ó bá ti dàgbà tó ti flat bí ọ̀rọ̀ àwọn olóyìnbó, ó ṣeé ṣe kí mọ́tò bẹ̀rẹ̀ sí máa ṣe iṣẹ́ tó lágbára. Tí mọ́tò bá wà ní handbrake àbí mọ́tò ó kó nǹkan tó pọ̀ jù lọ tó wá ń wọ́rìn tí ò lè rìn dáadáa, tó yẹ pé a bẹ̀rẹ̀ sí ní hóná mọ́ ni, ó ṣeé ṣe kí mọ́tò ṣe kí ni kó rí wípé ó ṣiṣẹ́ gbígbóná jù.